Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àkó ọdún, àkó ìyèdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ láyé láṣẹ ọba mi aláwùrábí. Èyí tá a ṣe yìí kò ní jẹ́ àṣemọ́ lókè erùpẹ̀. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa fún ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní, ẹ ti mọ̀ bí a ti ń ṣe é, kókó orí rẹ̀ lákọ́kọ́ yànnàná fún yín ká tó tẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi ní àárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ayẹyẹ ọdún iléyá tó wáyé ní àná òde yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pè fún àdúrà fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ológun àti àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Kashim Shettima ló ti sọ dímọ̀ pé ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ó nílò àtìlẹ́yìn o, ó dẹ̀ nílò ìfọwọ́sowọ́pọ̀ látọ̀dọ̀ èèyàn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tó ṣe nílò ìrànlọ́wọ́ àti ìfọwọ́sowọ́pọ̀? Ẹ láǹfààní bí Shettima ṣe yànnàná ẹ̀ ní àárọ̀ òní. Lórí ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò èyí tó wáyé ní ìlú Mọ́kúá, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè Ibrahim Babangida ni ó mà ti sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà àti ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wọ́ wá. Ṣé ní òótọ́ ni àtọ̀dọ̀ Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà Kudirat Kékeré Ẹkùn ni ó ti bá ilé ẹjọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà kẹ́dùn látàrí bí wọ́n ṣe pàdánù ènìyàn kan èyí tí òun náà jáde kúrò láyé láìpẹ́ yìí. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, wọ́n ti sọ o, ó ti sọ̀rọ̀ fúnra lára rẹ̀ ìdí pàtàkì tí òun ṣe lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ní o, òun gangan ni ń sọ̀rọ̀ lásìkò yìí. Ẹ wò ọ̀rọ̀ yẹn lágbára púpọ̀, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tí ń tukọ̀ ìpínlẹ̀ Rivers lásìkò yìí, Ibias, òun ló ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ọba ládéládé ní ìpínlẹ̀ náà, gbogbo dúkìá, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ti ìjọba tó wà ní ìkáwọ́ yín, tó wà ní ìlú yín, ẹ mójútó dáadáa o, bí bẹ́ẹ̀ kọ́, ẹ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé gómìnà Alia ti gómìnà ìpínlẹ̀ Benue ni ó ti ń sọ di mímọ̀ o wípé wọ́n mà ti fẹ́ jẹ wá run tán ní ìpínlẹ̀ yìí. Ẹ wò ó, a ti wà lábẹ́ ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí o, àmọ́ bí tá a tún fẹ́ gbà mọ́. Gómìnà Alia ló pariwo eléyìí síta. Kí ló dé? Ẹ láǹfààní láti gbọ́ ohun tó dé ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà ti fò láti ilé alájà mẹ́ta, ó fò sílẹ̀, ó ṣó jáde láyé àbí kò jáde láyé? Báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀? Kí ló sún débẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ọba.
Ní ilẹ̀ káàárọ̀ òjíire o, ta ni wọ́n fẹ́ fi jẹ olórí àwọn ọba àti olóyè ní ìlú Ọ̀yọ́? Ẹ wá gbọ́ o, Ládọjà ló tuntun bá wọn dá sí o wípé ẹ jẹ́ kó máa gbé káàkiri bó ṣe yẹ kó máa rí gan, òun náà ló ń rí yẹn. Ládọjà sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ajínigbé o. Àwọn ajínigbé kan ni wọ́n ti ń fi ọ̀rọ̀ léde wípé ṣe rí ọmọ orílẹ̀-èdè China àti ẹnì kejì rẹ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a jí gbé, èèlò gan-an ni a fẹ́ gbà? Òun rèé o, wọ́n ti sọ iye tí wọ́n fẹ́ gbà láti lè tú àwọn ará bí yìí sílẹ̀. Ta ló fẹ́ san àdúró owó yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bá ẹnìkan tí ń ṣe aṣòfin Adéyẹmí kẹ́dùn bó ṣe pàdánù ìyá rẹ̀ sọ́wọ́ ikú òjijì. Ẹ láǹfààní bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, bó ṣe wáyé sí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọ̀rọ̀ ránṣẹ́ ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, wọ́n ti rọ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà o láti ṣe kíni, láti tẹ̀lé àwọn ìlànà tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ogun lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì máa bu ọlá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló tún sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí ń bá dé láti orí pápá, màá túṣu désàlẹ̀ kòkòrò ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Super Falcons ẹnu mi àgọ́ tó orílẹ̀-èdè Nàìjíríà, Desire Ọ̀párọ̀nọ́sẹ̀, òun ni ó ti sọ ọ́ wípé òun ní ìgbàgbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù kan tí wọ́n ní ìrírí ni wọ́n sì nílò wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mọ̀ wípé ṣe rí àwọn agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ṣẹ̀ ń kó wọlé yìí, ọ̀pọ̀ inú wọn ni wọ́n sì máa já kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons nítorí ìrírí wọn tí kò tíì tó láti kópa níbi ìdíje ti AFCON, ti WAFCON ti ọdún 2024. Gẹ́gẹ́ bí Ọ̀páranózè ti ṣe sọ eléyìí di mímọ̀ látàrí bí wọ́n ṣe jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn èèyàn bíi Asisat Oshoala, Ashley Prompter, àwọn eléyìí ni wọ́n ṣì nílò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀páranózè wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan wípé Super Falcons a nílò àwọn agbábọ́ọ̀lù àgbọ̀jẹ̀ tí wọ́n ní ìrírí látàrí bí wọ́n ti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan lórílẹ̀‐èdè àgbáńláyé. Ó ní eléyìí lòun fi sọ dímọ̀ pé ẹ wo àwọn agbábọ́ọ̀lù kan wọ́n sì máa fà sẹ́yìn díẹ̀ o láti fún àwọn eléyìí ní ààyè nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ó dà pẹ́jọ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. William Troost Ekong, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, ló mà ti sàmì sí ayẹyẹ àjọ̀dún ẹlẹ́ẹ̀kẹwàá rẹ̀ èyí tí yóò máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí William Troost Ekong, ẹni tí wọ́n bí sórílẹ̀-èdè Netherlands sí ọ̀dọ̀ bàbá tí ó wá láti orílẹ̀-èdè Nàìjíríà tí ìyá rẹ̀ sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Netherlands, ẹni tí yóò kọ́kọ́ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Chad ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2015. Agbábọ́ọ̀lù yìí ni ó ti wá ń sọ dímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, àkojú ikọ̀ agbábọ́ọ̀lù Russia ní ọjọ́ Ẹtì Friday àná òde yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọjọ́ náà ló pé ọdún 10 èyí tí òun yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà? Ó wá fi àkókò náà sọ dímọ̀ pé òun dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n fún òun láǹfààní, òun ò sì lè gbàgbé ẹni tí ń ṣe Akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí tó ti di olóògbé Stephen Keshi, gẹ́gẹ́ bí ó ṣe fún òun ní àǹfààní yìí. Òun tún dúpẹ́ lọ́wọ́ bí òun ṣe gba ipò balógun lórí pápá lọ́wọ́ Ahmed Musa, wípé gbogbo àwọn ìrírí yìí ni òun kò lè gbàgbé títí láéláé. Eléyìí ni ó fi sọ dímọ̀ pé ẹ wo àlá rere tó tóbi tó wá sí ìmúṣẹ òun ni ó ń ṣẹlẹ̀ lásìkò yìí ó, wípé òun ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó dúpẹ́ o. William Troost Ekong òun ló sọ eléyìí di mímọ̀ láti sàmì sí ayẹyẹ ọjọ́ àjọ̀dún 10 tó ti ń bá ìrìn àjò rẹ̀ bọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Victor Boniface. Victor Boniface nìkan ti ṣe lórí rẹ̀ báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó ti yànnàná díẹ̀ wípé òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ yìí sí ojú òpó ìkànnì Instagram rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gba àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ní àná òde yìí pẹ̀lú orílẹ̀-èdè Russia ni ó wá mú kí Victor Boniface, ẹni tí ó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kí ó tó di wípé wọ́n rọ́pò rẹ̀ pẹ̀lú Tolú Àròkọ̀dáre. Tolú Àròkọ̀dáre yìí ló dẹ̀ ṣe bẹ́ẹ̀ ló gbá góòlù kan wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìfẹsẹ̀wọnsẹ̀ náà wá sí 1-1. Nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò parí ní Victor Boniface bọ́ sí ojú òpó ìkànnì Instagram rẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní kọ ọ̀rọ̀ lóríṣiríṣi, ọ̀rọ̀ ìdúpẹ́, ọ̀rọ̀ bí ẹni pé òun fẹ́ máa lọ. Ní àkótán ló bá fi síbẹ̀ wípé "I don hang boot", gẹ́gẹ́ bó ṣe kọ síbẹ̀. Láìpẹ́ kò jìnnà, ní ìṣẹ́jú díẹ̀ ló tún sáré lọ yọ ọ̀rọ̀ yìí kúrò níbẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa ṣe èméjì lórí ọ̀rọ̀ Victor Boniface, ṣé bó ṣe fẹ́ dágbére rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà? Ṣùgbọ́n àti lè mọ ibi tí ọ̀rọ̀ náà lọ lásìkò yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ń lọ nípa ti Victor Boniface yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ìyẹn lawn tennis. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Jannik Sinner òun ni yóò máa kojú Carlos Alcaraz níbi ìdíje French Open aláṣekágbá rẹ̀ tí yóò máa wáyé, gẹ́gẹ́ bí Jannik Sinner ṣe na Novak Djokovic láti rí i pé òun dé ibi àṣekágbá yìí ní ọjọ́ Ẹtì Friday, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó jẹ́ ohun ìwúrí fún Jannik Sinner nígbà tó kojú Novak Djokovic ní pé ilé ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi final. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ti ṣẹlẹ̀, òun ti ṣe bẹ́ẹ̀ o, òun ti jáwé olúborí nígbà tó òun náà Jannik Sinner. Ní báyìí ó wá kó ẹni tí ó kàn tí òun fẹ́ kojú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òun àti Carlos Alcaraz ni wọn yóò máa kojú ara wọn níbi ìpele àṣekágbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lágbo tí àwọn obìnrin láti máa rí Coco Gauff àti ẹnìkan tí wọn yóò máa kojú ara wọn ní ìpele àṣekágbá náà ni ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lágbo tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Jorginho, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ṣáájú ìdíje Club World Cup èyí tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, lẹ́yìn tó fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Jorginho ló ti gbà láti ló ti tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 3 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà nígbà tó lo gbogbo sáà rẹ̀ tó kọjá yìí lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ní báyìí ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos lórílẹ̀‐èdè Brazil pẹ̀lú àdéhùn ọ̀fẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá ó dá lórí ẹni tí ń ṣe Jorginho. Wọ́n ní òun ni ó ti finú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Arsenal sílẹ̀ láti lọ sí orílẹ̀-èdè tó ti ṣẹ̀ wá, ìyẹn orílẹ̀-èdè Brazil. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tún sáré lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù eléré ìdárayá eléyìí, àwọn eléré sísá ní Tóbi Amúsàn ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò ní kópa níbi ayẹyẹ eré sísá kan tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Jamaica ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé orúkọ rẹ̀ kò sí ńbẹ̀, gẹ́gẹ́ bí Wọ́n ṣe fi léde ní pé ṣùgbọ́n lásìkò yìí wọ́n tún fi àwọn nǹkan mìíràn síta ní pé ó ṣeéṣe kó máa kópa níbi ìdíje eré sísá mìíràn nínú oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú ìròyìn yẹn. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ́fẹ́ wá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làwọn ìmọ̀ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká lọ síbi tá a ti máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pè fún àdúrà tó pọ̀ dáadáa fún àwọn ọmọ ológun àti àwọn àjọ elétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ẹ̀mí ara wọn jìn fún ààbò orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti lọ ṣe ètò àdúrà Ìdí ní àná ní ìlú Èkó. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn àjọ elétò ààbò lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ wà lọ́kàn àyà wa o láti rí i pé à ń gbàdúrà fún wọn lójoojúmọ́. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, Báyọ̀ Ọ̀nànúgà, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ o wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan nípa ti gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà, ká fìfẹ́ hàn sí ara wa. Nípa ṣíṣe eléyìí, ìlọsíwájú yóò máa dé bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé ní pé Chief Imam tó wàásù níbi ìdí ọjọ́ náà, òun náà wàásù nípa àlàáfíà àti bí a sì lè máa bá ara wa gbé ní ìrẹ́pọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti pè fún àdúrà o fún àwọn ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ẹ lọ kà á nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, òun ló ti pè fún àtìlẹ́yìn ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti lè rí wípé ó ṣe àṣeyọrí tó lọ́rìn tó pẹ́ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní ohun tó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe àtìlẹ́yìn fún ní gbogbo àwọn nǹkan wọ̀nyí lè fi wá sí ìmúṣẹ. Ó sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá sí ìtòsí, gẹ́gẹ́ bí Kashim Shettima ti ṣe sọ di mímọ̀ ní pé ìṣọ̀kan o àti ṣíṣe pọ̀ pẹ̀lú ara wa ló lè mú kí ìlọsíwájú bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wò ó kọjá ohun tí à ń là kọjá lásìkò yìí fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tóun náà lọ kí ìdí tirẹ̀ ní ìlú Àbújá, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìfilélẹ̀ tí ànábìwa Ibrahim tó fi lélẹ̀ tó nípa ṣíṣe ìgbọràn, fífi ara jìn àti àwọn nǹkan mìíràn ló la gbọ́dọ̀ yẹ máa tẹ̀lé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé igi kan ò lè dágbó ṣe, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè dá ṣe. Ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba rẹ̀ láti rí pé gbogbo ẹ̀ ó dúró déédéé, ó bọ́ sójú rẹ̀ nípa ti àwọn ohun mèremère tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post ní Àárọ̀ òní, ẹ rí níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ kí n wá sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ẹnìkan gbòógì tá bá sọ̀rọ̀ nípa ti iṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Go Chibuisi, òun ni ó ti sọ di mímọ̀ fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ tẹ̀lé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin àti àwọn nǹkan mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà, kí ẹ dẹ̀ yàgò fún tó lè dá làásìgbò sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kẹ̀dẹ̀ wá gbàgbé o, kẹ̀dẹ̀ má wá gbàgbé láti dì í mú ṣinṣin nípa ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà, kí ẹ fi ọpọlọ sí bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń hùwà sí láwùjọ láti gbégi dínà àwọn làásìgbò ní àwọn agbègbè kọ̀ọ̀kan. Ẹni yìí òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan èyí tí ó dá lórí ẹ̀tọ́ ọmọ ènìyàn àti bí àwọn ọmọ ológun yóò ṣe máa hùwà sí ní ìta gbangba ní ìlú Yenagoa ní ìpínlẹ̀ Bayelsa. Níbẹ̀ ni Ọ̀gágun Go Chibuisi ti fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, àwọn ọmọ ológun, ó rán wọn létí o wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó máa ń hùwà dáadáa nípa ti àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó ṣì wá lọ́nà, kó ta epo sí aṣọ àlà wa. Tá bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, ìdojúkọ tá à ń kojú lápá bẹ̀yẹn, ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn, ìjínigbé àti àwọn nǹkan wọ̀nyí, ẹ má jẹ́ kí yẹn kó ta epo sí aṣọ àlà wa. Tiwa ni wípé ká ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, ká dẹ̀ máa bu ọlá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ìwà tí ò bá tọ́ láwùjọ tá à ń wò, ẹ jẹ́ ká lọ ti ọwọ́ rẹ̀ bọ́lẹ̀. Ó wá rọ gbogbo àwọn ọmọ ológun wípé ẹ jẹ́ ẹni tí ń tẹ̀lé òfin o lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹsì ṣe kí ni, kẹsì máa fi ọlá fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe wá látinú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ wá gbọ́ eléyìí o, ẹ lè mú kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá mi fi èsì sí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà ayé ológun, Ọ̀gágun Ibrahim Babangida. Òun ló ti bá àwọn ènìyàn tí wọ́n pàdánù ènìyàn wọn, dúkìá wọn ní ibi ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò tó wáyé ní ìlú Mọ́kúá àti ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dìímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló jẹ́ sábàbí o, ìṣẹ̀lẹ̀ yìí ló tún ṣe bẹ́ẹ̀ ló ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ibrahim Babangida òun ló sọ eléyìí dímọ̀ nígbà tó gbà àlejò àwọn ènìyàn kan ní ilé rẹ̀. Lára àwọn èèyàn tó gbà àlejò rẹ̀ náà láti rí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Niger, Yakubu Garba, ní àsìkò ọdún Iléyá ní ìlú Minna. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ dímọ̀ pé ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Mọ́kúá, òun gbọ́, òun sì rí lójú amóhùnmáwòrán ń pé eléyìí ó lọ́wọ́ Ọlọ́run nínú, ó lọ́wọ́ Allah nínú, ṣùgbọ́n kí ni tiwa tá a fẹ́ fi bí Ọlọ́run lẹ́jọ́? Òun ni òun wá fi àkókò náà òun fi gbàdúrà fún àwọn èèyàn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, pé kí àwọn mọ̀lẹ́bí, kí Ọlọ́run bó òróró ìtura sójú ọgbẹ́ náà fún àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé òun tún fẹ́ gbé oríyìn fún ìṣèjọba gómìnà Umaru Bago ní pé ó ń gbìyànjú gbogbo agbára rẹ̀ láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìpínlẹ̀ náà ó dínkù. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé ẹ wo, òun ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ní pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní ìlú Mọ́kúá yìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Ọlọ́run ìrìn pé bó ṣe wáyé yẹn Ọlọ́run mọ̀ sí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní ìgbà ayé ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Babangida, òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Punch. Ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, Adájọ́ Kudirat Kékeré Ẹkùn àti ìgbìmọ̀ ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti darapọ̀ mọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ amòfin láti kẹ́dùn ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, adájọ́ àgbà Muhammed Lawal Uwais, ẹni tí wọ́n sọ di mímọ̀ pé ó jáde kúrò láyé lẹ́ni ọdún 89, 89 years, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, Kékeré Ẹkùn, àti ìgbìmọ̀ àwọn ti ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ nípa olóògbé náà, nípa ti ohun tí ó ti kó, ipa tó ti kó fún ìdàgbàsókè ètò ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Adájọ́ Kékeré Ẹkùn sọ di mímọ̀ wípé nígbà tí òun gbọ́ sí ìròyìn náà, ó bọ̀ òun lọ́kùn jẹ́ púpọ̀ púpọ̀. Bákan náà, òun dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lápá kan fún ìgbé ayé tó nítumọ̀ èyí tí ẹni tí ń ṣe olóògbé yìí tó jẹ́ adájọ́ àgbà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Muhammed Lawal, ti gbé lókè erùpẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé olóògbé yìí ló jẹ́ àwòkọ́ṣe rere fún ọ̀pọ̀ àwọn ènìyàn tó wà lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan èyí tó ti ṣe, ipa tó ti ní nínú ayé ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ adájọ́ àgbà lásìkò yìí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá nawọ́ sí iwájú wọn nípa fífi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí olóògbé náà wípé ẹ wò ó, eléyìí kì í ṣe òkú tiyín nìkan, òkú gbogbo wa ní. A gbàdúrà fún àlàáfíà àti àwọn nǹkan kan fún mọ̀lẹ́bí olóògbé yìí, wípé gbogbo ohun tí bàbá yìí ṣe sílẹ̀ ni kí wọ́n máa tọ̀ ọ́ lẹ́yìn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, wọ́n ti kẹ́dùn ẹni tí ó jáde kúrò láyé o, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation òun ni mo ti rí ní àárọ̀ òní. Ó dà, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom lásìkò yìí. Kò jẹ́ tuntun mọ́ o wípé gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, Umo Eno, ìyẹn ló ti ṣe bẹ́ẹ̀, ló ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó tuntun ṣe àṣeyọrí kan o nígbà tó ti dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìná Umo òun ni wọ́n sọ di mímọ̀ wípé òun gangan ni ó kọ́kọ́ sọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀ nípa ti bí ó ṣe fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ló wá sọ di mímọ̀ fáwọn èèyàn tí wọ́n wà níbẹ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ ìhun ìwúrí fún òun láti rí i pé òun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà nípa bó ṣe mú àyípadà tó lọ́rìn bá ìpínlẹ̀ Èkó tó tún wá ń ṣe dáadáa lásìkò yìí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ìwà ìgboyà hàn nípa ti ohun tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lẹ́ka ti ètò ọrọ̀ ajé lásìkò yìí, wípé ìpinnu tó lágbára òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà ní nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun fi lè sọ di mọ̀ pé ẹni yìí ó yẹ lẹ́ni tí a jọ lè wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà, ta lè jọ máa fi ga, ta lè jọ máa kọ́mọ lùbọ́ nínú ẹgbẹ́ òṣèlú kan náà. Eléyìí ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn Umo Eno, ló fi wá sọ di mímọ̀ wípé ẹ wo níbi tí ọ̀rọ̀ dédò yìí, èmi náà mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kò sí nínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́ o. Lórí ọ̀rọ̀ yìí ló tún mú kí alábòójútó kan nínú ẹgbẹ́ òṣèlú PDP tó wà nínú ìṣèjọba gómìnà yìí kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, torí wọ́n ti fi ọ̀rọ̀ ṣáájú léde ń gbẹ́ni tó bá lè tẹ̀lé mi lọ sínú ẹgbẹ́ òṣèlú APC kó fi ipò rẹ̀ sílẹ̀. Eléyìí ló mú kí alábòójútó kan nínú ìṣèjọba gómìnà yìí fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o, nítorí kò lè tẹ̀lé gómìnà ọ̀gá rẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn kí n kọ́ná mọ́ ohun tí mò ń tà, tí n bá wá dé ká wá tẹ̀síwájú lórí àwọn ìròyìn tó kù nílẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀síwájú. Èyí tí tó gbọ́ àlọ́ ó di dandan kó gbọ́ àbọ̀ nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń tukọ̀ ìpínlẹ̀ Rivers lásìkò yìí gẹ́gẹ́ bí gómìnà fìdíhẹ́, ìyẹn Admiral Ibok Ete Ibas, òun ló ti kàn sí gbogbo àwọn ọba ládéládé, àwọn olórí ìlú ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n jáwé sóbì o nípa ti ìgbìyànjú wọn láti máa ṣe ààbò fún gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ìjọba ní ìlú tí wọ́n ṣe ìjọba lé lórí. Ibas òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń ṣe aṣọ lójú eégún ìpàdé kan pẹ̀lú àwọn olórí ìlú, àwọn ọba aládé ní ìlú Port Harcourt lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ló ti kàn sí àwọn ọba aládé wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, ẹ̀yin gẹ́gẹ́ bí olórí ìlú, gbogbo ohun tó bá gbà ní kẹ́ fi fún ọ láti máa ṣe ààbò fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ìjọba kí àlàáfíà lè máa gbòòrò sí i ní ìpínlẹ̀ wọn. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe wá sọ di mímọ̀ nínú ìpàdé náà wípé ẹ̀yin ọba aládé yìí, ẹ má ṣe ìwà àfojúdi o, torí ọ̀rọ̀ ètò ààbò náà ó wà lọ́wọ́ tìyín náà. Ẹ̀yin fúnra lára yín ẹ pawọ́pọ̀ kẹ́ gbógun ti ìwà bíba nǹkan ti ìjọba àbí jíjí nǹkan ti ìjọba bíbà jẹ́ àbí jíjí lọ. Ibas wá sọ di mímọ̀ wípé àtìgbà tóun ti dé ipò ti gómìnà fìdíhẹ́ ní ìpínlẹ̀ Rivers, òun ti láǹfààní láti bá ọ̀pọ̀ àwọn ènìyàn sọ̀rọ̀, tí òun sì rí wípé ọ̀nà tí àwọn lè fi ní àlàáfíà ní ìpínlẹ̀ yìí òun ni wípé kí gbogbo wa gbọ́ sí ohun tí òun sọ yìí, ní pé ẹ̀yin ọba, ẹ̀yin lẹ wà lẹ́sẹ̀ kòkó, ilé la ti ń kẹ̀ṣọ́ ròde, ẹ má jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí kó ti ọwọ́ yín bàjẹ́. Ẹ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe nípa ti gbogbo nǹkan tó yẹ fún ti àṣà àti àwọn nǹkan tó yẹ fún ti ìjọba. Ẹ̀yin ọba aládé, ẹ kópa tí ó yẹ kẹ́ kó lórí ọ̀rọ̀ àlàáfíà àti àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Rivers. Ẹni tí ń ṣe Ibas ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ má gbàgbé ibi tí mo ti ń bọ̀ o, gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú nǹkan ti ìjọba, ẹ gbìyànjú láti ṣe ààbò fún. Gẹ́gẹ́ bí Ibas ṣe ti sọ di mímọ̀ ní ọ̀rọ̀ rẹ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó sọ̀rọ̀ sọ́tún, ó sọ̀rọ̀ sósì. Ẹ ó láǹfààní láti lọ kà á nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe gbé jáde, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ gómìnà kan èyí tí ń pariwo lókè lóhùn rárá lásìkò yìí. Gómìnà ìpínlẹ̀ Benue ni o, Hyacinth Alia, òun ló ti sọ di mímọ̀ pé ìpínlẹ̀ wa a ti wà lábẹ́ ìgbèkùn àwọn agbésùmọ̀mí o àti àwọn ènìyàn tí wọ́n fẹ́ dẹ omi àlàáfíà ìlú rú. Eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ìkọlù tó túnṣe wáyé láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Benue, níbi tí ọ̀pọ̀ ènìyàn ti fi ikú ṣèfàjẹ́ lọ́wọ́ àwọn ẹni tí ń ṣe ikọ̀ agbésùmọ̀mí Fúlàní wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di Mímọ̀ wípé ìkọlù yìí òun ni ó wáyé láìpẹ́, èyí tó gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn tí oríṣiríṣi èèyàn sì fi ara pa. Gómìnà Àlíyà, ẹni tó jẹ́ àlejò lórí ètò amóhùnmáwòrán kan ní àná, ló ti sọ di mímọ̀ wípé ẹ wo gbogbo àwọn agbésùmọ̀mí yìí, wọ́n mà ti ń rí sí wa gan, wọ́n ti ń ṣe ìkọlù sí wa, ó ti ń di lemọ́lemọ́, ó ti ń pọ̀ jù. Àlíyà ló wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, a fẹ́ fi àkókò yìí rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ bá wa gbìyànjú láti lè ṣe ohun tẹ́ ẹ lè ṣe. Ìkọlù yìí ó ti ń pọ̀ jù lápọ̀ ọ̀dọ̀ tiwa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ká tó ṣẹ́jú ká tó fọ̀, ẹ rí wípé ìjà láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ ni ó ti máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di wípé yóò fẹjú kẹ̀kẹ́. Ní báyìí ó ti wá fẹjú kẹ̀kẹ́ o, ó ti kọjá èyí tí a lè farada o. Ìkọlù yìí ó ti ń ṣẹlẹ̀ púpọ̀ púpọ̀. Àwọn ènìyàn tí wọ́n sì lẹ́sẹ̀ lọ́rùn ni àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ń gba ẹ̀mí lẹ́nu wọn. Nítorí ìdí èyí, ẹ jọ̀ọ́, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá lè bá wa gbé láti rí wípé ẹ ṣe ààbò fún wa ní ìpínlẹ̀ Benue, ẹ gbìyànjú, ẹ tètè wá o. Gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Àlíyà, òun ló ké gbàjarè ọ̀rọ̀ yìí síta láti gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí Fúlàní darandaran yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ ò rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ni kò dùn mọ́ni nínú. Ohun burúkú ni kí mọ̀jẹ̀sín tójú ìyá rẹ̀ rí ọ̀run àrèmábọ̀. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin tí ẹ̀ ń mú nǹkan olóró tẹ̀ ń gbẹlura, ọ̀rọ̀ yìí kàn yóò ẹ jẹ́ túṣu désàlẹ̀ kòkò ìròyìn fún yín. Wọ́n ní akẹ́kọ̀ọ́ ọkùnrin kan ti ilé ẹ̀kọ́ gíga Nnamdi Azikiwe University ní ìlú Awka ni ó ti fò láti ilé alájà mẹ́ta, three story building, ló mà ti bẹ́ sílẹ̀ kó tó di wípé wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, òkú lẹ́lẹ́jà ń ta o, arákùnrin yìí ó ti jáde kúrò láyé kẹ́ tó gbé débí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ń gbé ní agbègbè ilé ẹ̀kọ́ gíga náà. Wọ́n ní kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, wọ́n ní akẹ́kọ̀ọ́ ọkùnrin yìí ló ti gbé egbògi olóró, oògùn líle, ó ti gbẹlura o, ló bá di wípé ó fẹ́ máa ṣe bàbá mi kò lè bẹ́, ìyá mi kò lè bẹ́, èmi nìkan ló lè bẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́mọdé ń bẹ́. Ó ṣe bẹ́ẹ̀ o, ló bá bẹ́ o láti orí ilé alájà mẹ́ta, ló bá bára rẹ̀ nílẹ̀. Wọ́n ní ẹ wò ó, nínú agbára ẹ̀jẹ̀ ni wọ́n ti bá o kí wọ́n tó gbé lọ sí ilé ìwòsàn, níbi tí ikú rẹ̀ ti jáde, tí wọ́n ti kéde ikú rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jọ ń gbé ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, arákùnrin yìí ó ti pẹ́ tó ti máa ń gbé egbògi olóró, oògùn líle tó ti ń gbé lura, tí àwọn sì ń gbìyànjú láti máa bá a fi ọwọ́ bò ó. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n jọ ń gbé báyìí ni wọ́n ti kó dé iléeṣẹ́ ọlọ́pàá o, tí wọ́n ti ń kà bolobolo bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, ìgbìyànjú ń lọ o láti fi ìròyìn náà tó àwọn mọ̀lẹ́bí rẹ̀ létí wípé ohun tọ́mọ yín tún ṣe leléyìí o, ó ti fi ìwà àṣìlò oògùn, gbígbé gbòógì olóró lura, ó ti fi ránra rẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá àwọn ẹjẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ìwé ìròyìn Punch. Eléyìí ló ní ṣe pẹ̀lú ta ni yóò máa jẹ́ olórí àwọn ọba ní ilẹ̀ káàárọ̀ òjúre, ta ló máa jẹ́ olórí àwọn ọba ní ìlú Ọ̀yọ́ àti olórí àwọn olóyè. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tó tún jẹ́ ọ̀tún ti Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, ni ó ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ di mímọ̀ wípé ẹ jẹ́ kó máa gbé kiri o, ẹnìkan kì í jẹ́ àwádé. Tá bá ń sọ̀rọ̀ nípa ipò olórí àwọn ọba àti ìjòyè ní Ọ̀yọ́, kì í ṣe Aláàfin Ọ̀yọ́ nìkan ni yóò máa jẹ àǹfààní yìí lọ títí láéláé o. Ẹ jẹ́ kó wà láàrin Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn ti ìlú Ìbàdàn àti Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Eléyìí ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ilé rẹ̀ tó wà ní Bódìjà ní ìlú Ìbàdàn lásìkò tóun náà ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Iléyá. Ládọjà tẹnumọ́ ọ̀rọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́lu bí wọ́n ṣe ní kí wọ́n máa gbé ipò náà káàkiri láàrin Olúbàdàn, Ṣọ̀ún àti Aláàfin Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí Ládọjà ti ṣe wá dá sí ọ̀rọ̀ náà wípé òun mọ̀, òun sì ti mọ̀ wípé àbádòfin náà ni ó ti dé iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kó tó sọ wípé ó ti ń fa ariwo, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń retí kí gómìnà ọmọọba gómìnà Ṣèyí Mákindé kó ṣe bẹ́ẹ̀ kó bu ọwọ́ lò ó. Ládọjà wá sọ dímọ̀ pé ẹ wò ó, bí wọ́n bá sọ pé báyìí làwọn ṣe fẹ́ sí, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹnìkan kì í ṣe bẹ́ẹ̀, kì í lé ẹ̀fọ́ kan, kì í lẹ́fọ́ kan ní àwo. Gẹ́gẹ́ bí Ládọjà ṣe ti sọ dímọ̀ pé ṣe rí gbogbo àwọn èèyàn tí wọ́n wá ń bu ẹnu àtẹ́lù ìgbésẹ̀ àgbékiri yìí, àwọn ènìyàn gangan ni wọ́n fẹ́ da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Olúbàdàn, Ọ̀tún Olúbàdàn Rashidi Ládọjà ó ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ẹ jẹ́ kó máa gbé kiri ipò olórí àwọn bá àti ìjòyè ní ìlú Ọ̀yọ́, kó má sí lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ nìkan mọ́ o, ẹ jẹ́ kí wọ́n máa gbé káàkiri. Ẹ lọ sínú ìwé ìròyìn The Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ajínigbé. Àwọn ajínigbé ni wọ́n mà tútù sọ̀rọ̀ sókè wípé ṣe rí ọmọ orílẹ̀-èdè China tá a gbé yẹn o, ọ̀gbẹ́ni Sam Yiwi àti ẹnì kejì rẹ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gbẹ́ni David Adénẹ́yẹ, tí a ṣe ìkọlù sí níbi tí wọ́n ti wà ní agbègbè ohun àlùmọ́ọ́nì ní ìpínlẹ̀ Kwara. Ní báyìí, ₦1 billion la fẹ́ gbà ó ká tó kó àwọn méjèèjì sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní ọjọ́ Ẹtì Friday àná ní pé ẹ wò, àwọn ajínigbé yìí ni wọ́n palẹ̀ mọ́ àwọn méjèèjì lásìkò tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ibì kan tó ní ṣe pẹ̀lú agbègbè ohun àlùmọ́nì láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé kódà àwọn agbésùmọ̀mí yìí, àwọn ajínigbé yìí, wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá méjì tí wọ́n tẹ̀lé àwọn aráabí yìí kó tó di wípé wọ́n kó àwọn méjèèjì lọ. Wọn níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ iye tí wọ́n fẹ́ gbà. Wọ́n ní èèlò gangan ni àwọn fẹ́ gbà. Àwọn fẹ́ gba iye tí ó jẹ́ ₦1 billion ni àwọn fẹ́ gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn aráabí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ òní wípé àwọn ajínigbé yìí o, wọ́n ti sọ di mímọ̀, wọ́n ti pariwo sókè, ₦1 billion ni àwọn fẹ́ gbà lórí ọ̀rọ̀ àwọn tí àwọn jí gbé. Ẹ lọ kà á, ẹ rí níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dáa, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti bá ẹni tí ń ṣe aṣòfin Smart Adéyẹmí ló ti bá kẹ́dùn nípa ti àwọn nǹkan kan èyí tí ó ṣẹlẹ̀ sí òun àti mọ̀lẹ́bí rẹ̀, bó ṣe pàdánù ìyá rẹ̀ sọ́wọ́ ikú òjijì, ọmọọba Victoria Oyeyẹmí Adéyẹmí ìní Ìbílọ́lá. Gẹ́gẹ́ bó ṣe ṣàpèjúwe ìyá náà gẹ́gẹ́ bí ìyá tó ní ìwà ìrẹ̀lẹ̀ púpọ̀ tó sì máa ń lépa àlàáfíà. Nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ẹni tí í ṣe aṣòfin Smart Adéyẹmí nípa bó ṣe pàdánù ìyá rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, eléyìí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ikú ẹ̀kọ́ ni, kì í ṣe ikú ọ̀fọ̀, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe àpèjúwe kan wọ̀nyí nínú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí Smart Adéyẹmí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àdúrà wa ó wà pẹ̀lú ìwọ àti mọ̀lẹ́bí rẹ fún eléyìí tó tún ṣẹlẹ̀. Wọ́n ní àwọn gbàdúrà wípé kí Ọlọ́run bu òróró ìtura sójú ọgbẹ́ náà. Ìyá olóògbé náà, Victoria Oyèyẹmí Adéyẹmí, ni ó ṣe bẹ́ẹ̀ ni ó fi àwọn ọmọ sílẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Lára wọn.
Láti rí Smart Adéyẹmí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn ẹkún ti àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tí fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Èyíkéyìí ìròyìn èyí tí ẹ fẹ́ bá wa dá sí, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ bá wa dá sí o ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká mọ bó ṣe rí, ẹ fi èròǹgbà yín hàn sábẹ́ comment section wa. Ẹ dẹ̀ má gbàgbé láti máa bá wa pín délé dé oko, gbogbo ibi tó yẹ kó dé nípa ti èyí tá tó mú wá ní àárọ̀ òní. Títí dìgbà mìíràn, àtúnkìyín lẹ́ẹ̀kan sí lórúkọ ẹni tí ń ṣe gíwá ìkànnì tí a wà yìí, Bàbá Gbàgede Ìmọ̀, wípé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀, ànípe eléyìí ṣe àṣemọ́. Ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀ fúnlókọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.